Ó yá, ẹja lọ o, níbo la ń lọ? Àgẹ̀sìkólé o. Àgẹ̀sìkólé 2 làwa fẹ́ lọ wò ó ní gbogbo sinimá. Àpátádé, àpátádé, àpátápàrẹ̀ wìdé bá tí wòran nìran wò ni. Fẹ́mi ọmọ Adébáyọ̀ ó tútù padà dé o. Gbogbo èrò tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó tó fi dé ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo yín pátá, ó yẹ ẹ máa múra kájọ wájọ lọ fojú wa lóúnjẹ. Return of King of Thieves, Agẹ̀sìnkólé 2, ó ń bọ̀ wá sí gbogbo sinimá látọjọ́ 24 oṣù yìí títí tó máa fi dé ọjọ́ 4 oṣù tó ń bọ̀, from 24th of December 2025 till 4th of January 2026 làó fi máa wá Gẹ̀sìnkólé ní gbogbo sinimá ní Tòrótì ní gbogbo ìpínlẹ̀ Yorùbá. Nípínlẹ̀ Èkó, 4,000 péré ni a ó ṣe kò gbà. Káàkiri àwọn ìpínlẹ̀ tó kù, 3,000 péré. Ó súnmọ́ pọ̀, ó jìnnà sọ́wọ́n. Àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá tàtà, a máa rí i dájú pé a wà ń bẹ́ẹ̀. Agẹ̀sìnkólé kan, ọmọ rẹ̀ púpọ̀ ní ó jàre.
24 December to 4th January. Showing from 12 p.m. daily. Ẹ ṣé o, ẹ wá wò.